Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn rí nǹkan kan lórí TikTok ni mo á ní kí n fi sọ̀rọ̀. Ọkùnrin kan ló wá sórí TikTok, ó wá ní òun lọ sí, ó lọ ṣàyẹ̀wò ṣá, bóyá physical lọ́dọ̀ doctor. Wọ́n ṣáà rí pé ó wà sterile. Wọ́n wá ní báwo ló ṣe máa wà sterile, pé òun bímọ mẹ́ta, bóyàwó òun bímọ mẹ́ta fóun. So doctor wá sọ fún pé òun kọ́ ló ní àwọn ọmọ yẹn, pé kò lè bímọ, kò lè fúnyàn lóyún. So ó wá délé, ó ṣàrònú délé bọ̀, kò sọ fún ìyàwó ẹ̀. Ó wá send fún DNA fáwọn ọmọ ẹ̀, pé ó ṣáà ṣe DNA kìíní fún wọn nílé. Bí onísìn, you can do it through mail. You just have to swab your mouth with cotton. Wàá tún ṣe tàwọn ọmọ ẹ̀ náà, wàá dẹ̀ send wọn, wàá send result ẹ̀. So nǹkan tó ṣe nìyẹn. So ìgbà tí result máa dé, ó ṣàrí pé 000 ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. So ó wá pé ìyàwó ẹ̀ pé báwo ló ṣe jẹ́. Ìyàwó ẹ̀ kọ́kọ́ ṣáà sọ pé irọ́ ni, pé òun ló bí àwọn ọmọ yẹn. Ó wá ní result rẹ̀ pé òun kọ́ lòun bí àwọn ọmọ yẹn. So ìyàwó ẹ̀ wá ṣáà sọ fún, ó ṣáà get to know pé actually ẹni mẹ́ta ló fún ìyàwó ẹ̀ lóyún. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá àwọn ọmọ yẹn, kì í ṣe èèyàn kan náà ló bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta fún. Ẹ̀ẹ̀kan bóyá pastor church wọn, ìkan bóyá ẹni tó mọ̀, ìkẹta bóyá basketball player kan ṣáà ló bí kékeré fún. So nǹkan tí mo máa ń sọ fún àwọn èèyàn nìyẹn. A lot of times, obìnrin ló mọ ẹni tó bímọ fún. Ẹlòmíì àtẹ̀tún ṣe mistake, àwọn jọ bàbá àwọn, àwọn ṣe kinní kan. Mo ti rí lórí Maury Povich show rí tó yẹ pé wọ́n máa jọ bàbá, tó wọ́n máa dé báyìí, wọ́n máa ní kéèkì ìṣọkùnrin yẹn ló bí àwọn ọmọ yẹn. Ìgbà míì wọ́n tiẹ̀ ní jọ ọkùnrin yẹn, torí mo ti rí náà tí ọmọ yẹn ò jọ ọkùnrin yẹn, bí ọkùnrin yẹn dúdú but ìyàwó ẹ̀ pupa gan. Gbàtọ́ lè máa bímọ yẹn, ọmọ yẹn pupa, ó dẹ̀ ní blue eyes. Bọ̀bọ́ yẹn yarí ni, ó ní kì í ṣe ọmọ òun. Gbà tí result máa dé, òun ló bímọ. So the only thing tí mo máa ń sọ fún àwọn èèyàn ni pé obìnrin ló mọ ẹni tó bímọ fún. Ọlọ́run máa mú gbogbo wa. Obìnrin, Ọlọ́run, DNA ló mọ ẹni tó bímọ fún. Kí wọn kàn máa jókòó ti pé mo jọ ẹ lágbájá, mo carbon copy èèyàn ní mí. No, DNA ló lè prove ẹ̀. Then ìgbà míì náà, tí ọkùnrin ò bá tiẹ̀ bímọ, tó bá pòun ló raise àwọn ọmọ yẹn, àwọn ọmọ ẹ̀ ni, because máa yẹn náà, ó ti padà sílé, ó kọ́kọ́ bínú kúrò lé, now is back with the wife, but ó láwọn ṣì ń work on it. Ó nítorí àwọn ọmọ òun lòún ṣe padà lọ síbẹ̀, even though ó mọ̀ pé òun kọ́ lòun bímọ yẹn, but the kids have known him for 15 years, so òun ló bí àwọn ọmọ yẹn. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Àwọn obìnrin la mọ ẹni tá a bímọ fún. Ọlọ́run ló tún mọ ẹni tá a bímọ fún. DNA náà ló tún lè sọ ẹni tá a bímọ fún nígbà míì. Even a lot of people tó yẹ pé à ń rí tó sọ pé we are related, we might not even have any relation with them. Maybe we are not blood related, maybe it's just relation by name only, because ọkùnrin tó bá níyàwó púpọ̀ sí, tí àwọn ìyàwó yẹn, how are you going to satisfy all the wives tó ní, sexually, physically, emotionally, financially? Very, very highly impossible. So a lot of homes ní èèyàn máa rí pé tó bá ṣe DNA nínú ilé yẹn, téèyàn bá bímọ 10, bóyá láàrin ìyàwó méjì àbí mẹ́ta, ó lè jẹ́ méjì péré ni máa yẹn bí nínú gbogbo àwọn ọmọ yẹn, because obìnrin ló lọ́mọ, ló mọ ẹni tó ń bímọ fún. Then sometimes, tí èèyàn bá lágbára láti bímọ púpọ̀, àwọn ọkùnrin tó kàn máa fẹ́ yàwó jọ, tó yẹ kó àwọn yẹn náà, àwọn ìyàwó yẹn náà máa ṣe nǹkan tó wù wọ́n. Some people, ebi ló máa lọ fi máa ní àfíà níta. Then tó bá wà nílé ọkọ, tí o bá gbé oyún wálé, ṣé ọkọ yẹn fẹ́ jókòó ní sìkẹ́ tó máa calculate pé ìgbà yìí báyìí mo bẹ́ẹ̀ sùn? No, ó máa gba ọmọ yẹn ni. Bọ̀kan tí mo ń sọ fún èèyàn kan nìyẹn tó sọ pé òun ní ọkọ, òun ní boyfriend. The only thing tó fi lè mọ ẹni tó bímọ fún nínú àwọn méjèèjì ni pé tó bá ṣẹ́ra kúrò lọ́dọ̀ yẹn, bóyá mi mọ Yorùbá yẹn dáadáa, tó bá yẹ kó bẹ́ẹ̀ sùn, boyfriend ẹ̀ tó yẹ pé ọkọ ẹnìkan ló ń bẹ́ẹ̀ sùn ló lè mọ ẹni tó bímọ fún. But if you are sleeping with your boyfriend and your husband, báwo ló ṣe fẹ́ mọ àtọ̀ tó di ọmọ nínú àwọn méjèèjì? It's going to be very, very difficult. Ẹlòmíà bímọ tán, ẹ ó jọ ọkọ òun náà, ó lè jọ ọkọ ẹ because ọmọ yẹn ń rí ọkọ ẹ lójoojúmọ́. Ó lè jẹ́ boyfriend ẹ ló lóyún fún. Ọlọ́run má mú gbogbo wa. But Ẹ yẹ ká ṣe nǹkan tó jẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí, because kò ní da káwọn ọmọ yẹn wá ti pé so so many years, 18, kó wá find out pé ẹni tó tí wọ́n gbé àwọn fún kọ́ ló bí àwọn. Dẹ̀ wọ́n tẹ̀ tún máa ń pòwe kan Nàìjíríà pé ilé tó bá ń tòrò, ọmọ ọmọ àlè inú ẹ̀ ló ti dàgbà, which I don't believe, because ọmọ ọkọ pàápàá nígbà míì ó lè dá lérú. Ọlọ́run máa mú gbogbo wa. Ó lè jọ ọmọ àlè gangan ló máa tún lè ṣe. Ọlọ́run máa mú gbogbo wa. Bọ̀kan tí mo fẹ́ sọ ni pé gbogbo àwọn tó kàn máa ń sọ rubbish pé ó jọ ọ̀yàn kan, ó jọ kinní kan náà, ọmọ lè jọ anybody. Ní ìlú abroad ń sì la fi mọ̀ pé ọmọ lè jọyàn kó má jẹ́ pé olúwẹ̀ ló bímọ. DNA nìkan ló lè prove ẹni tó bímọ nínú gbogbo, tó lè sọ pàtó pé ẹni báyìí ló lọ́mọ. Paternity court, every time mo máa ń wò ó, tó yẹ pé obìnrin míì, wọ́n lè kọ́kùnrin mẹ́ta wá, ọkùnrin mẹ́rin, tó máa rule gbogbo wọn out pé àwọn kọ́ ló lọ́mọ. Wọ́n á tún wá láwọn tún ronú sí o, pé àwọn tún ronú bíi mẹ́rin sí. Ṣé ó make sense? Obìnrin míì ó lè bá ọkùnrin mẹ́fà sùn ní ọjọ́ kan náà, á wá lóyún. Báwo ló ṣe fẹ́ mọ ẹni tó fún ẹ lóyún? It's going to be very very difficult and highly impossible láti sọ pé ẹni báyìí ló fún ẹ lóyún. Ọlọ́run máa mú gbogbo wa. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Just be careful. Èmi ò sọ fún, I'm not going to judge anybody, mi sínú marriage anybody, but if you want to be pregnant for your husband, try to stop having sex with your boyfriend or your lover. Kò concentrate orí ọkọ ẹ. Tó bá dẹ̀ ti lóyún fún, you can do whatever you want to do. I'm not going to judge you, I'm not going to put you down. Mi mọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin wọ̀pọ̀lọpọ̀ ẹ̀, but tó bá ń bọ̀ ọkùnrin méjì, mẹ́ta sùn, mẹ́rin, ẹ jẹ́ máa má yẹ ká tan ra wa. Ò lè mẹ́tò lóyún fún nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àbẹ́ni mẹ́tẹ̀ẹ̀ta, àbẹ́ni méjèèjì. The only person tó fi lè mọ̀ pé ẹni báyìí ni mo lóyún fún ni pé tó bá pé èèyàn yẹn nìkan ló ń bẹ ẹ sùn. That's the only way tó fi lè mọ̀. Then àti ẹ̀tí lóríṣiríṣi ń sìn, some people will even sell somebody's sperm. Ó bá wọn sùn, wọn á lọ ra sperm lọ́wọ́ ẹlòmíì, wọ́n á fi fúnra wọn lóyún, wọ́n á dẹ̀ bímọ yẹn. Tí DNA bá máa sọ, á ní ìwọ ló lóyún. 18 years ló máa fi san child support fún onítàn. So the best thing pé tó bá fẹ́ kí wọ́n lóyún fún ẹ, button it up, cover it up. But tó bá jẹ́ bẹ́ẹ̀, 18 years ló máa fi tọ́jú ọmọ yẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.